Tí àwọn ọ̀rẹ́ mẹ́ta yìí já ọ̀kadà gbà tán ni wọ́n ṣá ẹni tó ní pa. Àwọn ọmọ Haúsá mẹ́ta lọ́wọ́ àwọn aráàlú tẹ̀ níbi tí wọ́n ti ń digunjalè lágbègbè Sango níjọba ìbílẹ̀ Àríwá Àkúrẹ́ lọ́sẹ̀ tó kọjá. Àwọn afurasí ọ̀daràn ọ̀hún, Isaiah Umoru, ẹni ọdún 25, Iliasu Ibrahim, ọmọ ọdún 42, àti Muhammad Bakare tó ti tó bíi ọmọ 30 ọdún lọ́wọ́ tẹ̀ lẹ́yìn tí wọ́n pa ọlọ́kadà kan nípakúpa lágbègbè náà. Aláròye fìdí rẹ̀ múlẹ̀ láti ẹnu ọlọ́pàá kan tó bá wa sọ̀rọ̀ ní bòńkẹ́lẹ́ lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún pé kò dín láwọn ọlọ́kadà bíi márùn-ún lágbègbè Sango tí wọ́n ti bá ikú òjijì pàdé láti ọwọ́ Umoru àtàwọn ikọ̀ rẹ̀. Ó ní ṣe ni wọ́n máa ń tan àwọn ọlọ́kadà náà lọ sí kọ̀rọ̀ kan níbi táwọn èèyàn kò fi bẹ́ẹ̀ sí, níbẹ̀ ni wọn yóò lu onítọ̀hún pa sí kí wọ́n tóó gbé ọ̀kadà rẹ̀ sá lọ. Ó ní lọ́jọ́ tọ́wọ́ àwọn ògbóǹtarìgì adigunjalè náà padà ṣẹ́gi, ọkùnrin ọlọ́kadà kan ni wọ́n tún tàn lọ sí àgbègbè ọ̀hún gẹ́gẹ́ bí ìṣe wọn. Bí wọ́n ṣe pa ọlọ́kadà náà tán ni wọ́n fẹ́ẹ́ máa gbé ọ̀kadà rẹ̀ sá lọ làwọn èèyàn kan sùrù bò wọ́n tí wọ́n sì mú wọn. Aláròye gbọ́ pé àwọn ọ̀dọ́ àgbègbè náà gbìyànjú láti dáná sun àwọn ọ̀daràn mẹ́tẹ̀ẹ̀ta, ṣùgbọ́n tí baálé ìlú náà kò gbà fún wọn. Òun ló sáré pe àwọn ọlọ́pàá kí wọ́n lè tètè wàá dá sí ọ̀rọ̀ náà. Ìṣẹ̀lẹ̀ yìí ló bí àwọn ọ̀dọ́ kan nínú tí wọ́n fi ṣe ìkọlù sí baálé, nínú èyí tí wọ́n ti ba ọkọ̀ ayọ́kẹ́lẹ́ rẹ̀ jẹ́. Nínú ọ̀rọ̀ ṣókí tí Umoru bá wa sọ lásìkò tí wọ́n ń ṣe àfihàn òun àtàwọn ikọ̀ rẹ̀ lọ́dọ̀ àwọn ọlọ́pàá tó wà ní Alágbàká nílùú Àkúrẹ́ lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 21 oṣù yìí, ó ní ìpínlẹ̀ Kebbi lòún ti wá. Umoru ní ibi tóun ti ń ṣiṣẹ́ àtúnbàtàṣe tí òun yàn láàyò ní Iliasu àti Muhammad ti wáá bẹ òun láti fi ọ̀kadà gbé àwọn lọ síbì kan. Ó ní bí àwọn ṣe dé àgbègbè Sango làwọn bá ọlọ́kadà kan tó ti ń dúró de àwọn níbẹ̀. Umoru ní òun kò tí ì dúró tán tí ọ̀kan nínú àwọn tí òun gbé sẹ́yìn fi bẹ́ sílẹ̀ tó sì la igi mọ́ ọkùnrin ọlọ́kadà náà lórí tó sì ṣe bẹ́ẹ̀ kú lójú ẹsẹ̀. Ó ní ọpẹ́lọpẹ́ àwọn èèyàn kan lágbègbè náà àtàwọn ọlọ́pàá tí wọ́n dé lásìkò ní orí fi kó òun yọ lọ́wọ́ àwọn tó fẹ́ẹ́ dáná sun àwọn lọ́jọ́ náà.